A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ. Ìdùnnú ṣubú layọ̀ lánàá òde yìí bí ẹgbẹ́ agbábọ́ọ̀lù Nàìjíríà Super Eagles ṣe gbo ewúro sójú akẹgbẹ́ wọn láti South Africa Bafana Bafana. Àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù méjèèjì gbá àmì ayò kọ̀ọ̀kan sí inú àwọ̀n kí ìdíje náà tó bọ́ sí àfikún ìlàjì wákàtí, ìyẹn 30 minutes extra time. Lẹ́yìn-ọ̀-rẹyìn, kò sẹ́ní yẹlé wò láàárín àwọn méjèèjì bí ìdíje ọ̀hún ṣe já sí goli-wòmí-n-gbá-sí-ọ. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù Nàìjíríà gbá àmì ayò mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n nǹkan ò ṣẹnuure fún Bafana Bafana nítorí ẹyọ kan pódóró ni wọ́n rí gbá wọlé. Ju gbogbo rẹ̀ lọ, ìdíje ọ̀hún parí sí àmì ayò 4-2. Ìgbà kẹẹ̀ẹ́dógún rèé tí Super Eagles máa wọ ìpele semi-final nínú ìdíje African Nations Cup tí ó ti ń wáyé sẹ́yìn. Ní báyìí, Nàìjíríà ti pegedé sí ìpele àṣekágbá tí ó máa wáyé ní ọjọ́ Àìkú tí ó ń bọ̀, ẹni tí wọ́n sì máa kojú ní àwọn olùgbàlejò The Elephants of Côte d'Ivoire. Adílémú fún ilẹ̀ Nàìjíríà Nwabali ni ó gba àmì-ẹ̀yẹ ẹni tí ó dáńtọ́ jù ní alẹ́ àná nítorí kò gbà kí ẹgbẹ́ agbábọ́ọ̀lù South Africa gbá bọ́ọ̀lù wọnú àwọ̀n bí ó ṣe wù wọ́n. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Complete Sports tó jáde lónìí. Lórí ìgbésẹ̀ láti ṣe àdínkù sí àjàgà ọrùn owó náírà, àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣowó-ìlú kúmọkùmọ EFCC ti ṣe àgbékalẹ̀ àkànṣe agbófinró 7,000-man Special Task Force káàkiri ẹkùn 14 láti gbógun ti àwọn oníjìbìtì pàṣípààrọ̀ owó dọ́là (dollar racketeers). Agbẹnusọ fún àjọ EFCC Délé Oyèwálé sọ nínú àtẹ̀jáde àná ní ìlú Àbújá wípé àjọ wọn ti ránṣẹ́ sí gbogbo àwọn gíwá ilé-ìwé gíga aládàáni tí wọ́n ń gba owó ilé-ìwé ní owó dọ́là. Láti bí ọ̀sẹ̀ mélòó kan ni owó náírà ti ń ṣubú yakata yakata bí ẹní ò lókun nínú rárá tako owó dọ́là, bí ó ti já wálẹ̀ látorí ₦900 per dollar sí ₦1,400 per dollar ní official market. Gómìnà Ilé-Ìfowópamọ́ Àgbà CBN Ọláyẹmí Cardoso tí ó farahàn níwájú ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ní ọjọ́ Ìṣẹ́gun sọ wípé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń ná $98 billion sórí ètò ẹ̀kọ́, ìlera àti ìrìnàjò ìgbafẹ́ láàárín ọdún 10, èyí sì ní ipa tí ó pọ̀ lára owó náírà. Cardoso sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ láti mú kí owó náírà dúró déédéé. Ó ṣe àríyànjiyàn wípé ọjà pàṣípààrọ̀ tó ń kojú ìṣòro ìbéèrè fún owó dọ́là nìkan ni ó túbọ̀ ń mú kí owó náírà máa ṣubú dànù. Gómìnà tẹ̀síwájú wípé lára àwọn ohun tí ó ń kóbá owó náírà la ti rí àwọn oníṣòwò tó ń fi ọkàn sí wípé owó náírà máa wálẹ̀ (market speculators), àìní owó dọ́là tó, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Láti lè gbógun ti ìṣòro yìí, gómìnà ní àwọn ti gbé ìgbésẹ̀ tó lóòrìn fún ìrọ̀rùn ọjà pàṣípààrọ̀. Lára rẹ̀ ni ṣíṣe àgbékalẹ̀ ìgbésẹ̀ tuntun fún àwọn oníṣòwò pàṣípààrọ̀ owó (Bureau de Change) àti ṣíṣe àmójútó iṣẹ́ àwọn ilé-ìfowópamọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Lánàá ní Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé gba àkọọ́lẹ̀ àbájáde ìwádìí lórí ìdúgbàmù tí ó wáyé ní ọjọ́ 16 oṣù kìíní ní Bódìjà Àtijọ́, agbègbè ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, tí ó dẹ́mìí ènìyàn márùn-ún légbodò, 87 dèrò ilé-ìwòsàn nígbà tí ilé 68 di ìparun. Olùbádámọ̀ràn pàtàkì sí gómìnà lórí ààbò, Fatai Owóṣẹ́ni, tí í ṣe òṣìṣẹ́-fẹ̀yìntì gẹ́gẹ́ bí Kọmíṣánná Ọlọ́pàá, fi tó akọ̀ròyìn létí wípé ìwádìí tọ́ka ènìyàn mẹ́ta tí ó lọ́wọ́ nínú ìdúgbàmù. Ó ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí yóò fi ojú ba ilé-ẹjọ́. Lára àwọn ìgbìmọ̀ olùṣèwádìí ọ̀hún la ti rí elétò ìlera, ẹ̀ṣọ́ aláàbò àti àwọn onímọ̀-ẹ̀rọ tí ìjọba ṣe àgbékalẹ̀ẹ rẹ̀. Nígbà tí ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní kété tí ó ṣe àgbékalẹ̀ èsì àbájáde ìwádìí, Owóṣẹ́ni ní ìwádìí nàka sí àwọn mẹ́ta wípé wọ́n lọ́wọ́ nínú ìjàm̀bá ìdúgbàmù olóró, fún ìdí èyí ni wọ́n fi fi ojú ba ilé-ẹjọ́. Ó ní ọ̀kan nínú àwọn ilé tí ó fi ara kááṣá ìdúgbàmù ṣe àkàálẹ̀ fídíò bí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣe ṣẹ̀, èyí ló mú wọn tan ìmọ́lẹ̀ sí ohun tí ó ṣókùnkùn. Irúfẹ́ ìdúgbàmù ọ̀hún ni wọ́n ń pè ní "Water Gel Type Based Explosive". Iná mọ̀nàmọ́ná tí ó ṣẹ́jú ni ó fa ìdúgbàmù. Ó ní ìjọba yóò ṣe àgbéyẹ̀wò gbogbo àwọn tí ọ̀rọ̀ náà kàn níwọ̀nba ìgbà tí ó jẹ́ wípé orílẹ̀-èdè Mali ni gbogbo wọn ti wá. Òpópónà tí ìdúgbàmù ti wáyé ní Adérìnọlá Street, kì í ṣe Dẹ̀jọ Oyèlẹ́sẹ̀ Street gẹ́gẹ́ bí wọ́n ṣe fọnrere rẹ̀ síwájú àkókò yìí, Ojúlé 8-1 àti 8-2 (No. 8A and 8B). Ó ní bí ìjọba ṣe tètè jí gìrì sí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni ó dènà àjálù mìíràn tí ìbá tẹ̀lé e, pàápàá jù lọ àwọn jàndùkú tí wọ́n máa ń lo àǹfààní ìjàm̀bá láti fi jalè. Gbogbo agbègbè yìí ni ìjọba ti pèsè ààbò sí. Owóṣẹ́ni tẹ̀síwájú wípé títí di aago 6 ìrọ̀lẹ́ ọjọ́ Ẹtì, ọjọ́ 3 oṣù kejì, 335 èèyàn ṣe àkọọ́lẹ̀ ẹ̀sùn pàjáwìrì. Lára rẹ̀ la ti rí iléeṣẹ́ 16, ilé ìjọsìn onígbàgbọ́ ti Mùsùlùmí, iléèwé mẹ́ta àti ilé-ìwòsàn ẹ̀kọ́ṣẹ́mọṣẹ́. Gbogbo wọn ni wọ́n wá ṣe àkọọ́lẹ̀ òfò tí wọ́n ṣe níbi ìdúgbàmù. Bákan náà ni wọ́n ṣe àkọọ́lẹ̀ ilé tí ó bàjẹ́ díẹ̀ àti èyí tí ó bàjẹ́ pátápátá. Owóṣẹ́ni fìdí ẹ̀ múlẹ̀ wípé ọ̀sẹ̀ tí ó kọjá ní gómìnà bu ọwọ́ lu ìwé àṣẹ wípé gbogbo àwọn tí ó bá ní ìdúgbàmù olóró ní ìpamọ́ yálà nínú ilé tàbí fún òwò ṣíṣe kí wọ́n tètè wá ṣe àfisùn rẹ̀ láàárín ọjọ́ 3, ṣùgbọ́n títí di àkókò yìí wọn kò rẹ́ni ṣe àfisùn. Ìpele kejì ni wọ́n wà báyìí. Alága Nigerian Institute of Structural Engineers, Mbim Okutinyang, tí ó tún jẹ́ adarí ikọ̀ tí ó ṣe àyẹ̀wò sí àwọn ilé tí ìdúgbàmù ti ní ìpalára sọ wípé ikọ̀ọ rẹ̀ ṣe àyẹ̀wò sí ilé 282. Mẹ́rin nínúu rẹ̀ ni ó nílò kí wọ́n wó palẹ̀ látàrí ipa tí ó pọ̀ tí ìdúgbàmù ní lára rẹ̀. Bákan náà ni olórí ikọ̀ ilé-ìwòsàn pàjáwìrì Tèmítọ́pẹ́ Alóńgẹ́ ní àpapọ̀ àwọn tí wọ́n fi ara pa káàkiri ilé-ìwòsàn jẹ́ 80, ṣùgbọ́n títí di àsìkò yìí márùn-ún nínúu wọn ni ó ṣì wà ní ilé-ìwòsàn. Ó ní mẹ́rin nínúu wọn wà ní UCH fún oríṣiríṣi àyẹ̀wò àti ìtọ́jú nígbà tí ọ̀kan yòókù wà ní Redeemers Hospital fún ìtọ́jú egungun ẹ̀yìn (spinal cord injury). Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ilé ìgbìmọ̀ ti fi dá ọmọ orílẹ̀-èdè lójú wípé ètò ìkànìyàn tí wọ́n ti fi sí oṣù kọkànlá ọdún yìí yóò padà wáyé. Nígbà tí ó ń sọ̀rọ̀ níbi àyẹ̀wò àwọn 17 nínú àwọn 19 kọmíṣọ́nà tí wọ́n fà kalẹ̀ fún àjọ elétò ìkànìyàn National Population Commission (NPC) ní alága ìgbìmọ̀ lórí ìdánimọ̀ National Identity and Population, Senator Abdul Ningi ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n fà kalẹ̀ ni wọ́n jẹ́ àwọn tó ń wá fún sáà ẹlẹ́ẹ̀kejì, àwọn sì ti yẹ ìwée wọn wò. Bí a kò bá gbàgbé wípé orílẹ̀-èdè Nàìjíríà ti ń fi òye gbé iye ọmọ orílẹ̀-èdè láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. Ètò ìkànìyàn tí ó wáyé gbẹ̀yìn wáyé ní ọdún 2006 tí ó mú àjọ elétò ìkànìyàn ka iye ọmọ orílẹ̀-èdè sí 140 mílíọ̀nù (140 million). Ìjọba ààrẹ àná Muhammadu Buhari gbèrò láti ṣe ètò ìkànìyàn mìíràn ní ọdún 2022 kí wọ́n tó sún un sí ọdún 2023. Lẹ́yìn èyí ni wọ́n sún un síwájú láì fi ọjọ́ sí i ní ó kù péréte kí ó kúrò lórí oyè. Ó ní òun yóò fún Ààrẹ Bọ́lá Tinubu ní àǹfààní àti ṣe ìkéde ọjọ́ tuntun fún ètò ìkànìyàn. Àìpẹ́ yìí ni Ààrẹ Tinubu jẹ́jẹ̀ẹ́ láti ṣe àtìlẹ́yìn fún ètò ìkànìyàn tí ó ń bọ̀ bí ó ti sọ wípé òun mọ pàtàkì ètò yìí fún orílẹ̀-èdè. Nígbà tí ó ń sọ̀rọ̀ síwájú sí i, Ningi ní Nàìjíríà kò tíì ṣe ètò ìkànìyàn láti bíi ọdún 11 sẹ́yìn, èyí sì yẹ kí ó máa wáyé lẹ́ẹ̀kan lọ́dún 7 gẹ́gẹ́ bí àjọ United Nations ṣe pinnu rẹ̀. Ningi wá sọ wípé ó dá òun lójú wípé ti ọdún yìí yóò ṣeé ṣe. Ohun tí àwọn nílò ni kí ààrẹ ṣe ìkéde Nítorí láì sí ìkéde ọjọ́ tuntun, àwọn amòye ilẹ̀ òkèèrè kò ní dìde fún ìrànlọ́wọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ọmọ ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin àná tó ṣaṣojú Ika Federal Constituency ní ìpínlẹ̀ Delta àti olóyè nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC), Cairo Ojougboh ti di olóògbé. Gẹ́gẹ́ bí ọ̀kan nínú mọ̀lẹ́bíi rẹ̀ ṣe sọ, Ojuogbon kú lálẹ́ àná nígbà tí ó ń wo ìdíje AFCON 2023 ìpele semi-final láàárín Nàìjíríà àti South Africa. Wọ́n ní ó ṣubú bí wọ́n ṣe fún South Africa ní àǹfààní pẹnálítì bí ìdíje ṣe ń lọ sópin ní Stade de la Paix ní Bouaké. Ìdíje ọ̀hún parí pẹ̀lú penalty shootout 4-2 tí ó mú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Nàìjíríà pegedé sí ìpele tí ó gbẹ̀yìn tako orílẹ̀-èdè tí ó gbàlejò, Côte d'Ivoire. Ojuogbon ti fìgbà kan rí jẹ́ adarí àná fún àjọ Niger Delta Development Commission (NDDC). Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Bákan náà ni a gbọ́ wípé agùnbánirọ̀ ọmọ àjọ NYSC kan náà ṣubú lulẹ̀ ó sì kú níbi ìpele góòlù wòmíìngbàsíọ (penalty shootout) tí ó wáyé níbi ìdíje eré bọ́ọ̀lù láàárín ikọ̀ Nàìjíríà àti South Africa ní ìrọ̀lẹ́ àná. Ìròyìn jábọ̀ wípé agùnbánirọ̀ tí wọ́n pe orúkọ rẹ̀ ní Samuel láti ìpínlẹ̀ Kaduna tí ó ń sìnlú ní ìpínlẹ̀ Adamawa di olóògbé kí wọ́n tó gbá góòlù tí ó mú Nàìjíríà pegedé sí ìpele àṣekágbá. Ẹnìkan tí ọ̀rọ̀ náà ṣojú rẹ̀ kọ sórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ wípé àwọn pàdánù ọmọ orílẹ̀-èdè kan níbi ìwòran ní Numan. Alámòójútó àjọ NYSC ní ìpínlẹ̀ Adamawa, Ọ̀gbẹ́ni Jingi Dennis fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lówùúrọ̀ òní. Ó ní àwọn akẹgbẹ́ẹ rẹ̀ tí wọ́n jọ lọ wòran ni wọ́n ṣàlàyé wípé kò nífẹ̀ẹ́ láti máa wo penalty shootout, ìdí nìyí tí ó fi doríkodò nígbà tí àsìkò tó, ṣùgbọ́n lójijì ni ó ṣubú lulẹ̀. Dókítà ilé-ìwòsàn ìjọba Numan ni ó fìdí ẹ̀ múlẹ̀ wípé ó ti jáláìsí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ìlúmọ̀ọ́ká olórin ilẹ̀ Nàìjíríà Ahmed Ọlọ́ládé tí gbogbo ènìyàn mọ̀ sí Àṣàkẹ́ ti yege gẹ́gẹ́ bí òǹkọrin tó lààmìlaaka jùlọ ní ilẹ̀ Áfíríkà fún ọdún 2024 (Best African Artist of the Year) fún àmì ìdálọ́lá MOBO fún ọdún 2024 tí ó wáyé ní Sheffield, United Kingdom ní alẹ́ Ọjọ́rú. Òǹkọrin Mr Money tí ó gbégbá orókè láàárín àwọn akẹgbẹ́ẹ rẹ̀ bíi Davido, Ayra Starr, Rema, Tyla ọmọ ilẹ̀ South Africa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àṣàkẹ́ ti wá darapọ̀ mọ́ 2Baba, D'banj, Wizkid, Davido àti Burna Boy nínú àkọọ́lẹ̀ àwọn ọmọ orílẹ̀-èdè tí wọ́n ti gba àmì-ẹ̀yẹ Best African Act ní MOBO. Bákan náà ni ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mìíràn gba àmì-ẹ̀yẹ gẹ́gẹ́ bí òǹkọrin ẹ̀sìn (Best Gospel Act) níbi àmì-ẹ̀yẹ yìí kan náà, bí olórin tàkasúfèé ọmọ ilẹ̀ Bìrìtìkó àti Nàìjíríà Túndé ṣe gba àmì-ẹ̀yẹ Best New Artist Award. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn àsìkò yìí kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.